Ok, láti Zẹ̀bù, Mr. Junior, ẹ má wojú mi pa, èmi Junior boy. Ok, ẹ máa gbọ́ orin mi kẹwàá nọ́mà. Olóṣó, olóṣó zenami, olóṣó kẹ́nami, olóṣó ṣínami, nama product body indomie, olóṣó kẹ́nami, olóṣó winami, olóṣó tẹ́nami, nama product body indomie, olóṣó ṣínami, olóṣó winami, olóṣó kẹ́nami, nama bẹ́ẹ̀dù body indomie.
Two King, ọba méjì, mo ti wọ̀lú gìrìgìrì. Àwọn ọ̀tá mi wọ́n ń sá, kí ló dé tẹ̀ ń sá gìrìgìrì? Èjìjì bá réjò, ó di dandan kó máa sá ni. Àjèjì mọ̀dàn ẹ̀ náà jọ̀ sí kẹ̀ńtọ́ tirẹ̀ mídọ́nà jọ̀ sí ẹ̀ẹ́n kó wá kpóró vẹ̀ kpó fínà yò màmá tán yò ẹ̀ẹ́n ọ̀ya tẹ̀sí ṣíbè.
Òkwẹ́, òkwẹ́, kwẹ́, òkwẹ́, òkwẹ́ náà ń ga yé.
Òkwẹ́, òkwẹ́, kwẹ́, òkwẹ́.
Òkwẹ́ náà ń ga yé.
Òkwẹ́.
Ẹ́.
Wètẹ́nu ajágàdo, wètẹ́nu ajágàdo, wètẹ́nu ajágàdo, wètẹ́nu ajágàdo. Fínà yò wètẹ́nu ajágàdo. Èjì fídómi sẹ̀bọ̀ òjòdó.
Olóṣó ó ti bà ayé mi jẹ́, olóṣó ó ti lọ ayé mi gan, olóṣó ó ti lówó mi gan, olóṣó ó ti lọ ayé mi gan.
Kí ló dé?
Ẹ wo mi, mo ti yá alápá wo, mo ti ní nǹkan kan mọ́ bet Ọlọ́run ti wá ṣẹ́ǹjì mi wo, mo wá náà wá lọ́mọ, mo para, mo tún wá ṣoko ẹni tó bá mi kórè mọ́ mímọ́ ẹ. Èmi Mr Junior, Mr Agbègbè, ọmọ lẹ́kì lájọ ẹ̀yà.
Two King, ọba méjì kò pé méjì. Èmi bàbá méjì tó bí méjì lẹ́lọ́lọ́lọ́lọ́lọ́ lọ́nu méjì. Òbí ìyá wa, àwọn ọmọ àṣè wọ́n gbèdì wa, kí ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ dógò. Mo dẹ̀ ní táì, owó ní kókó, ẹjọ́ o, owó ní kókó.
Ògbàgbàgbà.
Òpẹ́, òpẹ́, pẹ́pẹ́, òpẹ́.
Òpẹ́ náà ń ga yé.
Òpẹ́, òpẹ́, pẹ́pẹ́, òpẹ́, òpẹ́ náà ń ga yé.
Òpẹ́, òpẹ́.
Tout le monde, on appelle ça, on appelle ça.
Ah.
Wètẹ́rà.